Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún náròjinlẹ̀. O ní láti ní àgbọ́yé, kò dẹ̀ láròjinlẹ̀, kò dẹ̀ understand èdè tí mò ń sọ yìí, ló máa fi understand ọ̀rọ̀ tí mò ń sọ. Ọ̀rọ̀ lórí ìmọ̀ ìgbàlódé, technology, mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Kí là ń pè ní ìmọ̀ technology? Technology tẹ́ ń wò yẹn, ìmọ̀ ó pín sí oríṣiríṣi. Ìmọ̀ ìgbàlódé wà, ìmọ̀ ayélujára wà, ìmọ̀ oríṣiríṣi ló wà. But mo wá fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa technology àwọn bàbá ńlá bàbá wa. Ọlọ́gbọ́n o, olóye o, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ ọ̀rọ̀ mi. Ẹ lọ ka history, ẹ lọ ka history ní ayé ìwáṣẹ̀. Nígbà tí àwọn òyìnbó fẹ́ wá sí ilẹ̀ adúláwọ̀, ilẹ̀, especially ilẹ̀ Yorùbá, nígbà tí wọ́n máa dé ilẹ̀ Yorùbá, wọ́n ti bá wípé àwọn bàbá wa ti develop technology tiwọn. Ọlọ́gbọ́n o, olóye, ẹ farabalẹ̀ kí àwọn bàbá wa ti ń lo technology kí àwọn òyìnbó tó gbé technology wá. Àwọn bàbá wa ti ń lo ìmọ̀ kí àwọn òyìnbó ti gbé ìmọ̀ àti ìmọ̀ tiwọn wá fún àwọn bàbá wa. Wọ́n wá pa ìmọ̀ àwọn bàbá wa rẹ́, àwọn wá rebuild inú àwọn ìmọ̀ àwọn bàbá wa lọ́lọ́ rebrand lọ́tún gbé wá fún wa. Ẹ máa wò pé kí ni bọ̀bọ́ yìí sọ, ṣó ti mọ tí yóò ní? Ẹ jọ̀ọ́, ẹ má bínú. So ẹ máa wò pé kí ni bọ̀bọ́ yìí sọ. Ìmọ̀ tí àwọn bàbá wa ń lò ní àkọ́kọ́ ní ayé ìwáṣẹ̀, àwọn bàbá wa wọ́n ti ní ọba, wọ́n ní òsì ọba, wọ́n ní ọ̀tún ọba, a ní olórí ọ̀dọ́, a ní olórí ọdẹ, a ní balógun, a ní aṣọ́bodè, a ní olúbodè, a ní ìyáàbíyè, a ní agbọmọlà, a ní kí ló kọ ẹ̀, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ò yá lọ sí lo dáúlà wọn. Àwọn òyìnbó wá lọ rebrand díẹ̀, wọ́n fún wa ní custom, wọ́n fún wa ní immigration, wọ́n fún wa ní president, wọ́n fún wa vice president, wọ́n fún wa ní governor, wọ́n fún wa ní army, wọ́n fún wa ní police. Gbogbo nǹkan bẹ́ẹ̀ àwọn bàbá náà ti ń ṣe káwọn òyìnbó yìí tó dé. Technology àwọn bàbá wa nìyẹn. Technology àwọn bàbá wa tún ni wípé nínú technology àwọn bàbá wa ní DNA. Àwọn bàbá wa ti ń ṣe DNA kó òyìnbó tó dé. Ta ló mọ̀? Tí o bá gbé ọmọ àlè wọ ilé kan, gbogbo ìdílé ló ní àṣà, ló ní ìṣe tiwọn. Torí ẹ̀ lọ́mọ àlè fi pọ̀ jaburata. Without DNA, èèyàn lè dánmọ́ àlè mọ̀. Bọ̀ láyé ìwáṣẹ̀, gbogbo ìdílé kọ̀ọ̀kan ló ní orò ìdílé tó máa ń ṣe fún ọmọ, tó máa fi mọ ọmọ kan tó máa lè bọ́. Ẹ̀sìn ti gbà kúrò lọ́wọ́ wa, wọ́n ti pè é ṣíríkù. Yes, wọ́n ti pè é ṣíríkù, wọ́n ti pè é ní nǹkan tí ò dáa. Torí ẹ̀ ni wọ́n ṣe manipulate ẹlòmíì wà. Ibẹ̀ kọ́ mo fẹ́ lọ. We are talking about technology. Àwọn bàbá tí ń lo dáwọ́là technology. Ó yá, àwọn èèyàn tí ẹ̀yin wá bá tẹ ní pé wọn ò nọ́gbọ́n, wọn ò lórí wọn ní technology tó ti ń lo dọ́là bẹ́ẹ̀, which is 18th century, 13th century, 10th century, títí àwọn bàbá tí lo ẹ̀wà. Àwọn nìkan wá bí pé ẹ ṣèbá àwọn bàbá yín gbọ́n, kí lè tí wọ́n ṣe mọ́tò, kí lè tí wọ́n ṣe fóònù, kí lè tí wọ́n ṣe aeroplane? Ẹ̀ẹ́n, àwọn bàbá ti ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn bàbá ti gbogbo nǹkan táwọn òyìnbó yìí ti ṣe pátá làwọn bàbá ti ṣe. Ṣé n sọ díẹ̀ fún yín bẹ́ẹ̀? Ok, ta ló mọ̀ pé nǹkan tó ń pè kánọ́pù wà? Irọ́ lẹ̀ ń pa. Ṣé àfẹ́rí wà bí kò sí? Ègbé wà bí kò sí? Àwọn máa ní pé superstition. Ẹ rí, Ọlọ́run ń bẹ bíi tàtijọ́, àwa la ò sí mọ́ bíi tàtijọ́. Àwọn bàbá wa, oògùn tó ń lò láyé ìgbà yẹn ṣì gbà. Tẹ́ bá wá ẹ bá rí, mi ò polówó oògùn o, mo ò ní kó lọ ṣoògùn o, mo ò ní bọ̀ gbogbo àwọn nǹkan tá ó yá. Ẹni tó bá mo tún mọ máa sọ̀rọ̀, àwọn tó máa, ẹni tó bá jẹ́ ọmọ ilé àyàn, tó jẹ́ ẹmọ kan tó pè láyàn àwọn onílù, tó bá jẹ́ ọmọ ilé àyàn ní ayé ìwáṣẹ̀ láyé àtijọ́, tọmọ ilé àyàn bá sọnù, kò sí fóònù gbà yẹn, ó ní nǹkan kan tó máa já sí orí ìlú tá à ń pè talking drum yẹn, tó máa lù ú lù ú lù ú lù bá etí ọmọ àyàn á dẹ̀ máa já. Ẹ tó bá fẹ́ gbọ́ nǹkan tí mo sọ yé, kó lọ wo fíìmù Ṣàwòròdẹ. Ibẹ̀ kọ́ mò ń bọ̀. We are talking about our great great àwọn ancestors wa, àwọn technology ancestors wa ti ń lò. Ṣé ẹ rí, tẹ́ bá fẹ́ mọ nǹkan, tẹ́ bá fẹ́ mọ agbára Yorùbá, tẹ́ fẹ́ mọ nǹkan tó ń pè ní technology àwọn Yorùbá, nínú technology àwọn Yorùbá, ṣé kì í gbọ́ tó bá ń kí àwọn Yorùbá pé òwe kẹ̀ǹbẹ̀ wọ bí ìjà, òwe kẹ̀ǹbẹ̀ lọ bí ìjà, Àwọn ni ọ̀lọ́sọmọ́dì gbàgbọ́n lọ́wọ́ ọmọ òjò. Àwọn bàbá ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn bàbá wa kíkanjú ni wọ́n, jagunjagun ni wọ́n. Wọ́n ń ṣe ọ̀lẹ bí àwa ṣe jẹ́ ọ̀lẹ yìí. Mi ò ní kẹ́ lọ fèsì ogun o, mi ò ní kó lọ, but ẹ má jẹ́ kó paint Yorùbá black. Ẹ má jẹ́ kó kò kí ń ṣe gbogbo àwọn ìgbà àwọn gbégbá fádà wa ni ò dáńgbà yẹn, but ọkọ̀ pick ìbàjẹ́ ibẹ̀, wọ́n dẹ̀ fọ́n tiẹ̀ fún wa. Mo gbọ́ nǹkan kan which is tí mo dẹ̀ believe. Wọ́n ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ design calculator was from Africa, but àwọn òyìnbó yìí ò ní jẹ́ ká rí. The first person tó kọ́kọ́ invent calculator tá à ń tẹ̀ yẹn, wọ́n náà ọmọ Africa ni, bóyá ọmọ Nàìjíríà àti ẹ̀mọ́ bọ́. Why àwa ìtàn, àwa history? Because wọn ò ní kẹ́ lọ ṣe ogun, wọn ò ní kẹ́ lọ dá ifá. Ẹ wá history yín, kẹ́ wá lo brain yín. Yes, tí bá rí kí n sọ àwọn technology àwọn táwọn bá ní technology, technology. Ooo, Yorùbá, mo ṣe fìlà fún yín. Àgbà ò ní tán lórílẹ̀. Bẹ́ẹ̀ ni, àgbà ò ní tán lórílẹ̀. Àwa Yorùbá, tẹ́ bá fẹ́ mọ ibi tí agbára wa dé, ìgbé wà, kánàkó wà. Ah, ok, ẹ wọ́n bá àwọn kan tún wà lóòótọ́, àwọn abókù sọ̀rọ̀, ẹ máa kó superstition. Tí wọ́n bá pa èèyàn, tí wọ́n fẹ́ mọ ẹni tó pa ẹni yẹn, ọ́ láwọn abókù sọ̀rọ̀ tó máa pè ní ẹ̀ dìde, tí ṣẹ̀dẹ̀ ní ẹ̀dẹ̀ máa dìde, tó ẹ̀ máa bí ẹni tó pa. Ooo, ẹ̀sìn ti gba owó kínní ẹ̀ ń jẹ́ ká máa wò pé like, no, I'm not preaching about Yorùbá power and Yorùbá kínní bẹ́ẹ̀. Mo kọ̀ pé ẹ jẹ́ ká sense there are some of our culture, àwọn àṣà wa kan wà pé kò yẹ ká sọnù, kò yẹ ká bàjẹ́ rárá rárá, ó yẹ ká tẹ̀lé. Tí a bá tẹ̀lé àṣà wa àti ìṣe wa, ẹ máa rí pé ayé máa rójú, ayé máa ráàyè. Ó yá, mo gbọ́ orin Saheed Òṣùpá kan tó sọ pé, ẹ máa gbọ́ orin yẹn, ó ní, ah, báwo lè kọrin yẹn náà, pé àwọn èèyàn wọ́n sáré wẹ́, ah, báwo lè kọ, ẹ̀jẹ̀ ẹranko ló ń di wàrà ẹranko, ìdí ẹ̀rẹ̀ tọ́mọ èèyàn fi wùwẹ̀ ẹranko. Ẹ jẹ́ n sáré fọ orin yẹn fún yín, ó ní pé láyé àtijọ́, ó wà nínú àṣà àti ṣe wa, wọ́n máa ń fún ọmọ lọ́yàn pé ọdún 2 ni. Lẹ́yìn yẹn, wọ́n á fún lágbàdo, wọ́n á fún lákàmù. Nísìnyìí, àwọn obìnrin wa, wọn kì í fẹ́ fọmọ lọ́yàn mọ́. Ọmọ wa ẹ̀sìn kẹta bá yẹ bímọ báyìí, ọmọ àlọ́ máa fún ọmọ milk. Ṣé ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ ẹranko òun ló máa ń di wàrà ẹranko ni? Ìdí ẹ̀rẹ̀ tọ́mọ èèyàn fi wùwẹ̀ ẹranko. Nígbà tí o ò tí ì fún ọmọ lọ́yàn ọdún 2 àkọ́kọ́, tó yẹ pé ó máa wo àánú bó ṣe ń fa ọyàn ẹ, tíwà àti ọmọ ẹ ń tójú yín ṣe mẹ́rin, ó ń fa àánú, ó ń fa ìfọ̀kànbalẹ̀, ó ń fa ìgbé ayé ìrọ̀rùn, ó ń fa gbogbo nǹkan nú àyà ẹ. Wá lọ mú wàrà màálù, wàrà lion, wàrà tiger, wọ́n blend ẹ, wọ́n fi ọbẹ̀ ń fún ọmọ ẹ mu. Ẹ wá ní káwọn ọmọ ọ̀sẹ̀, ẹ wá ní àwọn Gen Z sìn, wọn lójútì, wọn ní bẹ̀rù gbogbo kọ́tọ́, gbogbo ṣekúṣe táwọn èèyàn ṣe, gbogbo performance tí ò sí láyé àwọn ìjọba tí òun làwọn people yẹn perform sí làwọn Gen Z. Kí ló dé tẹ fẹ́ bà àṣà àti ṣe jẹ́? Nísìnyí báyìí, àwọn mẹ́rin, àwọn obìnrin kì í fẹ́ fi ìdí bímọ mọ́, kì í fẹ́ fi abẹ́ bímọ mọ́ sí. Yes, ẹlòmíì prefer operation, kò fẹ́ tó fẹ́, kò fẹ́ jẹ́ kí ibẹ̀ yẹn wide. Ibẹ̀ kọ́ mò ń lọ. Mo ń sọ fún yín pé ẹ lọ ka history àwọn great grandfather, àwọn ancestors all ní culture. We have our own culture. Ṣé ẹ bá tẹ̀lé culture yẹn, ayé máa rójú, ayé máa ráyè. Recently, program tí mo ṣe, tí mo sọ̀rọ̀ nípa àdéhùn, ó máa jọmọ́ nǹkan tí mo ṣe é sìn pé ní ìgbà yẹn, àwọn baba ńlá baba wa, creature àti nature ló fi ń tẹ̀lé ayé. Bí àṣẹ̀dá ṣe ṣẹ̀dá wọn àti bí ìṣẹ̀dá ṣe dá wọn ni wọ́n ṣe ń tẹ̀lé, ni wọ́n ṣe ń follow ayé. Ayé ẹ wá gbé ọ̀làjú dé, ẹ wá ní àwọn bàbá wa ò lajú. Ẹ wá mú díẹ̀ díẹ̀ nínú ọ̀làjú àwọn bàbá wa, ẹ wá lọ rebrand díẹ̀, ẹ gbé wá fún wa. Technology tó wá di ayé sí yìí, technology ti gbà débi pé ọkùnrin lè ṣe láìsí obìnrin, obìnrin lè ṣe láìsí ọkùnrin. Ta ló mọ̀? Bẹ́ẹ̀ ni, wọ́n ti ṣe kinní kan wá tó dàbí dídò tó ń lò káàkiri, wọ́n dẹ̀ ti ṣe mannequin tọkùnrin lè máa lò. So àwọn technology tó gbọ́ ọjọ́ kan wáyé pé ọkùnrin lè ṣe láìsí obìnrin, obìnrin lè ṣe láìsí ọkùnrin, tí Elédùmarè tó dá wa dẹ̀ sọ pé òun dá wa kájọ máa ṣe olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. Irú technology wo là ń tẹ̀lé? Ẹ padà sí àṣà, ẹ padà sí ìṣe wa. We have our own culture. Yes, anáṣà níṣe. A ní àṣà, a níṣe tiwa. Technology àwọn bàbá ti pọ̀ jù. Mélòó la fẹ́ sọ? Mélòó la fẹ́ sọ? Ok, ṣé ìbò àkọ́kọ́ tí a kọ́ yìn Tó fi ń pa ẹtu, ṣé òyìnbó ló kó wá fún wa? Ìbọn àkọ́kọ́, ọkọ́, àdá tí wọ́n fi ń ṣáko, táwọn bá fi ń kọbì, tó fi ń ṣe gbogbo ẹ̀, ṣé òyìnbó ló kó wá fún wa? Yorùbá máa tó Yorùbá ní pé ẹ má bínú o, mo ò gbọ́ Yorùbá dáadáa, ẹ má bínú. Yorùbá ní ẹ ó ẹ ẹ orí tí ó bá ẹ orí tó bá máa dádé, inú agogo dẹni tí ń wá. Ọrùn tí ó wọ̀ èjìgbà ìlẹ̀kẹ̀, inú agogo tí ń wá. Aṣọ kìíní kan, aṣọ ọba tí ń tọ́nà yanyan, inú agogo ní tí ń wá. Gbogbo àwọn nǹkan tó sọ yẹn, àwọn fashion thing táwọn bàbá wa ń lò nìyẹn. Àwọn ìlẹ̀kẹ̀, àwọn bàbá tí ń lo ìlẹ̀kẹ̀, wọ́n ń fìlà, wọ́n máa ń wọ́n aṣọ òkè, àlárí bàbá aṣọ, mo kọ̀ àwọn aṣọ, àwọn ní aṣọ taburata, àwọn bàbá tí ń wọ designer. Bó o bá ṣe mọ lògùn mọ, ìwọ tó bá láṣọ wàhálà, wàá wàdí rẹ, wàá wọ àwọn aṣọ táwọn ẹbí máa ń wọ̀ yẹn, grade by grade. Àwọn bàbá tí ń lo dáwùlà káwọn òyìnbó yìí tó dé, ọkọ̀ rebrand ẹ̀ fún wọn ni. Technology àwọn bàbá pọ̀ gan. Wá nínú technology àwọn bàbá wa ní ìlù tẹ́ ń wò yẹn, ìlù yẹn làwọn òyìnbó yìí ṣàwárí ẹ̀ ni wọn ò ṣe lọ́ fi ń pè talking drum. Ṣe wọn pé òyìnbó wọ́n ní piano, wọ́n ní jazz, gbogbo ìlù pátá lọ lórúkọ fún, wọn ò rí gángan orúkọ fún wọn, ń pè talking drum. Ọgbọ́n àtòyè àwọn bàbá wa ni. Ẹnìkan máa comment síbẹ̀ pé ẹ gbogbo mo ò sọ àwọn bàbá wa nìkan nínú history. Ẹnìkan sọ fún mi rẹ̀ ṣe máa la wa, wọ́n ní pé kò kí ń ṣe Ilé Ifẹ̀ gangan náà láti wá migrate wá síbẹ̀ ni, àtúnṣe máa wá tàn bọ̀. Africa is Africa. Àwa aláwọ̀ dúdú, a ní culture, a ní culture tiwa. Kí ló dé tàbí Yorùbá ní pé àkàrà ojúde bàbá ẹni ò kí ń níyọ̀? Nǹkan tó pa wá nìyẹn. Ooo, ilé lẹ́dìyẹ ò ti níyì. Ta ló gbọ́rọ̀ yẹn? Wọ́n ní àkàrà ojúde bàbá ẹni kò kí ń níyọ̀. Àkàrà tó ń tà lé èyí tó ń tà street kẹta, òun ló máa ń jọ yín lójú. Yorùbá náà ló tún sọ pé nǹkan tá à ń wá lápò Ṣòkòtò, nǹkan tá à ń wá lọ Ṣòkòtò, ó wà lápò Ṣòkòtò wà. Lóòótọ́, technology tí ó ti expand gan. Tí ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì wa bá fi lè wá tẹ capture ọgbọ́n tó wà lórí àwọn youth wa yìí, tẹ modernize, tẹ fún wọn ní tools, tí tools wà tó lè wà, mo búra pé Nàìjíríà máa ṣe plane, a máa ṣe plane. Kò sí nǹkan tí a ní ṣe. Ẹ kò jókòó de. Ẹ gbọ́dọ̀ empower àwọn youth wa. Ẹ gbọ́dọ̀ empower àwọn. Tẹ bá ti rí youth kan tó ní ọgbọ́n ìkọ̀kan báyìí tó yẹ kẹ́ empower ẹ, ẹ máa ròpọ̀ ẹ pẹ̀lú òfin ni. Ẹ máa ròpọ̀ ẹ pẹ̀lú òfin ni. Bíi comedy kan, wọ́n ní pé èèyàn lọ join ọlọ́pàá, wọ́n wá ní pé kó sáré. Wọ́n ní ó sáré gan-an. Nígbà tó dé padà, wọ́n náà disqualify ẹ̀. Wọ́n ní pé kí ló dé? Wọ́n ní ó sáré bí olè. Ó tún wá fún another year, kò tún sáré dáadáa. Wọ́n tún ní kí ló dé? Wọ́n ní kò lè sáré, kò lè kò ṣé bóyá máa lé mo ṣáà mo ọlọ́gbọ́n nìkan làwọn kékeré. So àkàrà ojúde bàbá ẹni ò kì í níyọ̀. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ ka history, ẹ lọ ka history, ẹ lọ ka history.